Inú ẹ̀bẹ̀ àdúrà ni àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ gbajúmọ̀ ọkùnrin olórin fújì nni tó tún jẹ́ ààrẹ àkọ́kọ́ ẹgbẹ́ onífújì FUMAN lórílẹ̀‐èdè yìí, ìyẹn Alhaji Saka Ayinde Ọdúnsì, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Saka Ọ̀rọ̀bọ̀, pẹ̀lú bí àìsàn tí wọ́n ní ó ní ṣe pẹ̀lú kíndìnrín bó ṣe dá bàbá náà gúnlẹ̀, tó sì jẹ́ pé wọ́n láwọn ẹbí ẹ̀ ti múra láti gbé e lọ sí ìlú London, ìyẹn lórílẹ̀‐èdè United Kingdom lọ́hùn-ún. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, wọ́n ní lọ́dún tó kọjá ní àìsàn burúkú náà dá Saka Ọ̀rọ̀bọ̀ gúnlẹ̀. Nígbà tí wọ́n sì ṣe àyẹ̀wò, wọ́n rí i pé àìsàn ọ̀hún ní í ṣe pẹ̀lú kíndìnrín. Èyí ló mà jẹ́ kí wọ́n gbé ọkùnrin náà lọ sí ìlú London lọ́dún tó kọjá, tí wọ́n sì ní wọ́n tọ́jú ẹ̀ tí ìyípadà ńlá dé. Àsìkò táwọn ẹbí Saka Ọ̀rọ̀bọ̀ ti ń dunnú pé ogun ti ṣẹ́ ìní, wọ́n mà ní àìsàn náà tún padà nínú oṣù kẹrin ọdún yìí, tí wọ́n sì ní àìsàn náà ti wá lágbára débi pé àwọn ẹbí ẹ̀ wọ́n tún ti múra láti gbé e lọ sí ìlú London padà fún ìtọ́jú. Ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ onífújì tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá sọ̀rọ̀, tí wọ́n ní ká má ti dá orúkọ àwọn, ìní wọ́n fa ìbínú yọ sí ìròyìn yìí. Wọ́n ní Saka Ọ̀rọ̀bọ̀ kì í ṣe èèyàn yẹpẹrẹ, kì í ṣe èèyàn kékeré nídìí iṣẹ́ fújì, tírú nǹkan bẹ́ẹ̀ yóò ṣe tí wọ́n yóò wá pamọ́ra. Wọ́n láwọn mọ̀ pé àwọn ẹbí ẹ̀ kò fẹ́ máa tọrọ owó fún Saka Ọ̀rọ̀bọ̀ nítorí pé èèyàn ńlá ni láwùjọ, ṣùgbọ́n wọ́n ní ó tiẹ̀ yẹ kí wọ́n fi tó àwọn létí káwọn lè kọ́wọ́ pọ̀ pẹ̀lú àwọn ẹbí ẹ̀ láti jẹ́ kọ́kùnrin náà bọ́nu wàhálà tó fẹ́ gbẹ̀mí ẹ̀ yìí. Wọ́n ní bí wọ́n ṣe dé e mọ́lé tí wọn kò jẹ́ káwọn mọ̀, ó ń dùn àwọn gidigidi, nítorí pé Saka Ọ̀rọ̀bọ̀ jẹ́ èèyàn dáadáa tó yẹ káwọn ṣùgbà láti bọ́ nínú ìlàkọjá ẹ̀ lásìkò yìí. Fún àǹfààní ẹ̀yin tí ẹ kò mọ̀ Saka Ọ̀rọ̀bọ̀, ó ní ààrẹ ẹgbẹ́ onífújì àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, èyí tí wọ́n dìbò yàn, ìyẹn ẹgbẹ́ Fuji Musicians Association of Nigeria, FUMAN. Ọdún 2008 ni wọ́n dìbò yàn Saka Ọ̀rọ̀bọ̀, ìyẹn nínú ilé ìtura Afọbajẹ Hotel tó wà ní agbègbè Ayétòrò Ìtẹ̀lé ní ìpínlẹ̀ Ògùn. Odidi ọdún bíi 6 ìní Saka Ọ̀rọ̀bọ̀ sì fi ṣe ìjọba FUMAN, ìyẹn ẹgbẹ́ onífújì lórílẹ̀‐èdè yìí. Ọdún 2014 ni ló gbé ìjọba sílẹ̀ fún Alhaji Maruf Shado. Ọ̀pọ̀ àwọn olórin ni ògo wọn búyọ lásìkò Saka Ọ̀rọ̀bọ̀. Kódà lásìkò tó fi ń ṣe ààrẹ ńlá fẹ́ẹ́ lè sọ pé orin fújì tà jù, tó jẹ́ pé àwọn èèyàn máa ń ra kíṣẹ̀tì àwọn onífújì, pàápàá àwọn mákẹ́tà. Àsìkò náà ni wọ́n kọ́lé mọ́lá tí wọ́n ralẹ̀ mọ́lẹ̀, nítorí pé orin fújì ó tayọ. Kódà tó lè sọ pé láti àsìkò ẹ̀, kò tíì sí àsìkò ààrẹ ẹgbẹ́ onífújì tó dàbí àsìkò Saka Ọ̀rọ̀bọ̀, nítorí wípé ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ àgbà onífújì, pàápàá olórí wọn pátápátá, olóògbé Síkírù Àyìndé Barrister, igbákejì ẹ̀ Alhaji Kollington Àyìnlá, àti aṣíwájú wọn lásìkò Alhaji Wàsíù Àyìndé, títí dórí Alhaji Fancy Ayé Àlẹ̀múnà God ni wọ́n ṣàtìlẹ́yìn fún Saka Ọ̀rọ̀bọ̀ tí àsìkò ẹ̀ tó fi ṣeé ṣe, tó fi tu gbogbo onífújì lára. Àdúrà tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ní báyìí pé Olúwa yóò bá wa fún Saka Ọ̀rọ̀bọ̀ ní àlàáfíà tó péye, bẹ́ẹ̀ ni a kò ní rí láburú sí i, tí yóò sì gbádùn pátápátá. Kódà tí ó gbajúmọ̀ onífújì ọmọ bíbí agbègbè Àjà nípínlẹ̀ Èkó náà tí yóò tún máa bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀ àti àwọn iṣẹ́ ìṣòwò tó ń ṣe lọ.